Nígbà tọmọ ìyá méjì ń jà, àwọn akọ̀rọ̀ wá báyé bí àgbàlagbà nínú ìlú tárò pẹ́ ní rẹ nìyí. Ìjà ní ṣẹlẹ̀ yìí, ẹ mú ọmọ ìyá kan, ẹ mú bọ̀dí, ẹ mú kan, ẹ tá dànù. Eléyìí tẹ ẹ mú bọ̀dí, ẹ fi jẹ ìmáàmù Ṣọ̀ún láì ní mọ́sálásí tí ń kírun fún. Wọ́n mú mùsùlùmí Ògbómọ̀ṣọ́, wọ́n dá sí méjì. Àwọn lọ́ba níkà Ṣùbẹ́rù, wọ́n tẹ̀lé Habib lọ. Nígbà tí wọ́n wá darí ẹ̀yìn dìde, fídíò yẹn ò tẹ̀tù bẹ́ẹ̀ta, àmúṣẹ̀ṣẹ̀ ń jáde ni. Ẹni tó bá rí lálẹ́ àná, èmi náà padà post ẹ̀. Ẹlẹ́yin fẹ́ túlù ṣe ni, àmọ́ wájú ọba ni wọ́n ti ń ṣépè fún imam wípé àbí Ọlọ́run, Ọlọ́run tètè bá apá bá mú kúrò bẹ́ẹ̀. Ẹnìkan sọ bẹ́ẹ̀ náà kó má kú o, káà lè kúrò bẹ́ẹ̀ ni, nítorí tó bá ti kú oyè lẹ́yìn ti lọ nìyẹn. A sọ fún Habib, wọ́n wá ń rẹ́rìn. Ìmáàmù náà wá bóde, ó wá ní gbogbo àwọn tí wọ́n ń bẹ lọ́run, tí wọ́n ń bẹ lọ́run kó ń kú, Ọlọ́run dákun tán fẹ́ fi ń pa ìyá ńlẹ́kún, Ọlọ́run mọ̀ ń pa wọ́n. Gbogbo ẹni tí ń wá kí tó ń bàjẹ́, Ọlọ́run jẹ́ tí wọ́n bàjẹ́, Ọlọ́run má jẹ́ ó pẹ́, jẹ́ ká máa kọlẹ̀ bò wọ́n mọ́lẹ̀. Ẹ dákun sí ìmáàmù sábà wọ́n frustrated. Ẹ wá ń dẹ́rù kúba ìmáàmù, wọ́n ṣe bẹ́ẹ̀ fún anábọ̀ Muhammad sallallahu alaihi wasallam. Ṣèbí tó bá kú, ẹ̀sìn rí ó parẹ́, tó bá kú, àárí tí wá ṣe. Inú anábọ̀ Muhammad sallallahu alaihi wasallam bàjẹ́, kí lọ́lọ́run sọ? Anábì ní mẹ́jẹ̀ inú rẹ̀ bàjẹ́, innaka mayyitu wa innahum mayyitun. Muhammad sọ ó ní orúkọ ní kú tẹ́tẹ́lẹ̀ ni, innaka mayyitu, wàá kú, máa pa ẹ́, wa innahum mayyitun. Sọ́rọ́ àwọn tá sọ pé wàá kú yà, àwọn náà ò ní ju sórí ilẹ̀ òkú làwọn náà. Kullu nafsin dha'iqatul maut. Gbogbo ẹ̀mí ni màá pa, àtàwọn àtiwọ́ ẹnìkan ò ní kú lórí ilẹ̀, bá jọ pààyàn ni. Nígbà tí anábọ̀ Muhammad asalanku, Umaru ní tó ń bá gbọ́ pé Muhammad asalanku, wọ́n bẹ orí tọ́ ni. Gbogbo sọ̀hábà bá ní wọn ò lè túfọ̀. Abubakar wá bọ́ta. Abubakar ní radiyallahu anhu, man kana ya'budu Muhammad, ẹn tó bá ṣe pé Muhammad asala ní sìn, fa inna Muhammadan qad mata. Sẹ́ni Muhammad rẹ̀ wọ́n ti kú. Wa man kana ya'budu Allah fa inna Allah hayyu la yamutu abada. Ẹn tó bá ṣe pé Ọlọ́run ọba dẹ́dà ní sìn, Ọlọ́run ọba tèmi ò ní kú, ọba láyé ní kò ní kú láíláí. Kẹ́yìn máa jẹ́ èsì fún àwọn ará Ògbómọ̀ṣọ́ tí wọ́n ń dẹ́rù kúba ìmáàmù Tọ́lẹ́há, ẹ̀yin náà kú nìyí, ẹ̀ kú lọ́jọ́ kan.